Aawe is a serene town in Afijio local government area of Oyo State in southwestern Nigeria. Aawe occupies a total area of approximately 422 square kilometers. The town lies about 2 miles southeast of Oyo town. Our journey to Aawe was solely to know the mythological story behind the sacred lake known as Sogidi that harbors mysterious aquatic beings.
Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o, torí àti ìrìn àjò lẹ́jọ́ bẹ́ẹ̀ tí bá kú àtùkẹ̀rẹ̀ sí ẹ̀ sáyé lọ o, sáyé lọ o, sáyé lọ o, ọmọ ẹni ìgbẹ̀yìn o.
On getting to the location of the lake, we met with Pastor Stephen Ojedele, the custodian of Sogidi, who narrated the story of the mysterious lake. According to Pastor Stephen, the people of Aawe left Onto compound Ile-Ife in the year 1750 in search of greener pastures, and they stayed briefly at different locations such as Egba Gbagura before they finally settled down at their present location under Igi Aruwewe as instructed by Ifa Oracle. It was Igi Aruwewe, meaning trees with small leaves, that was shortened to Aawe. The lake of Sogidi is so valuable to the indigenes of Aawe. History has it that the lake was discovered by brave hunters led by Oyedele, who were sent to search for water to quench their thirst and for domestic use. While in the bush, one of the hunters sighted some monkeys on the trees and pursued them. As one of the hunters cocked his local rifle, ready to shoot, another hunter discovered pool of water under the tree where the monkeys were. The hunters stopped their partners from shooting, having found what they were looking for. They believed it was due to the assistance of the monkeys that they discovered the water. The hunters also saw some cherry fruits called agbalumo in local dialect by the lakeside. They tasted it, and having found it tasty and delicious, they cried out in their local dialect that it was real fruit, a sogidi. This was later shortened to Sogidi, a name for which the lake is called till date.
Igi yẹn náà sì tún wà láyé, ó sì wà láàyè ní bá ṣe wí. Igi ọ̀nà ló dúró yìí. Igi yìí ni àwọn ọ̀bọ yẹn ni á dúró lé lórí, ni ọlọ́dẹ yẹn ṣàtún yọ lọ wípé láti pa àwọn ọ̀bọ yìí. Ṣùgbọ́n nígbà tó náà rìn tó dé ibí yìí, ó ní, "Olúwa, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ, ohun tá à ń wá òun ni ẹ̀yin ọ̀bọ yìí, bye bye, ẹ máa gbádùn ayé yín lọ."
Concerning the do's and don'ts within its vicinity, nobody is allowed to step into the compound with shoes, and whoever kills the fish will be bereaved. Pastor Stephen recalled what happened to a violator of the taboo in the past year.
Àwọn ológun wọn wà níbí yìí ní 1973 nígbà tí ogun abẹ́lé tó parí tán. A ní barracks Àwẹ́ ń bí, wọ́n ní barracks sí Ọ̀yọ́, ṣùgbọ́n àìmọ̀kànmọ̀kàn wa ń ló fà á tí wọ́n fi gbé àwọn barracks yẹn méjèèjì kúrò. Òun ló wà ní Ṣakídò ní olónìí yìí. So ó wá sódò yìí láti wá pẹja. Láàrin 7 days, ẹja tó pa, àwọn ọmọ rẹ̀ mẹ́ta òun ni wọ́n bá ẹja yẹn lọ. So eléyìí mú wa wípé a kì í pẹja bí yìí jẹ. Àǹjànú yẹn náà sì tún wà nínú odò yìí up till now.
This reporter learned that the fish in the lake fed on vegetation in their natural habitat, but occasionally they do take bread and biscuits from visitors.
Iyemọja o, Iyemọja o, àwọn yóò mọ̀ mórí balẹ̀. Iyemọja o, Iyemọja o, àwò yóò mọ mórí balẹ̀. Iyemọja o, Iyemọja o, àwò yóò mọ mórí balẹ̀.
To a first-time visitor, Sogidi water looks physically unclean and unhygienic, but Pastor Stephen, the lake custodian, and our people see it the other way round. According to Pastor Stephen, the water of the lake is so safe for drinking and possesses healing power. He claimed that Aawe has never recorded any case of cholera attributed to the lake. Saturday Special Crew also came across a woman who testified to the efficacy and spiritual healing of the water of Sogidi Lake.
River Jọ́dánì tiwa tí Jésù Kristi ọmọ Ọlọ́run bá wa gbé kalẹ̀ lélẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Látayébáyé, omi ìwòsàn ni, omi tọ́lọ́ Ọlọ́run ló gbé kalẹ̀, kì í ṣàwa.
BCOS News crew also observed that tourism potential of Sogidi Lake is yet to be fully tapped by the authority.
Wà yí epo odò yìí tí Aláwẹ̀ preserve is 10 acres of land. Ó ní fúnra ara wa náà láàmú fògùn ojú ara wa láfi máa san. Ẹ̀rí ọmọ kan ló wá bẹ̀rẹ̀ yìí. Nígbà tí ó bẹ di November ending nísìnyí, gbogbo bíi a ti san tí ó ti mọ́ lọ yà o. Àwa náà là á mọ̀ gbà, àwa náà là á mọ̀ ṣe. Àwọn tó sì mọ àǹfààní rẹ̀, wọ́n ti ilẹ̀ òkèèrè wá wá bu omi yìí. Fún àpẹẹrẹ, Professor Wande Abímbọ́lá yóò máa kó àwọn èèyàn wá láti Cuba wá síbí wá gbàdúrà every year. Ìyẹn ni pé àwọn Cuba wọ́n mọ iyì rẹ̀ ju àwa ọmọ bíbí Nàìjíríà bíi lọ.
BCOS News was also at the palace of Alawe of Aawe, Oba Cornelius Abiola Oladokun III. He was not around as of the time the crew visited the town. In the times past, Sogidi Lake used to be in thick forest in the uninhabited part of Aawe town. But today the expansion of the town has drawn the lake closer to people, as buildings have been erected close to the reverted lake, making it more accessible. Unlike in those days, when nobody could move to its vicinity. Today, any man is free to go there at any time of the day. So whenever you go to Aawe, endeavor to pay a visit to Sogidi Lake, her cultural value and monument. Olalekan Sulaiman, reporting for Saturday Special.